Ẹ wọ́n lọ sí ọlọ́rí burúkú kan. 10,000 lọ sí ọlọ́sọ̀kọ̀. Ó ní 15, mo ní òkè látọ̀rí 100, ó jà wá sí 15.
Ìwà ìbàjẹ́ gbáà ni kí wọ́n máa fi tipá bá obìnrin ní àjọṣepọ̀, pàápàá jùlọ lẹ́yìn náà kó tó wá pa obìnrin náà. Nǹkan tí ò dáa ni, and mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á fọ̀run kẹ́ àwọn tí wọ́n jẹ́ victim, Ọlọ́run á bá mi tu àwọn òbí wọn àti ẹbí wọn nú. Àmọ́ ṣèkàṣèkà kó máa rántí pé ọjọ́ kan náà òun náà ń lọ sí ibi tí àwọn tí wọ́n ṣèkà fún yìí lọ. Gbogbo wa táwọn lé, ẹ jẹ́ ká gbìyànjú ká end ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ ká tọ́ àwọn ọmọ wa dáadáa, ká jẹ́ kí wọ́n mọ̀ pé ọwọ́ ọ̀tún rẹ̀ ó yàtọ̀ sí ọwọ́ òsì. Tá bá dẹ̀ rí èèyàn tó ń ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a report ẹni yẹn sí nearest police station, because ó ṣẹ̀ sí ọ̀dọ̀ àwọn family yẹn, kò séèyàn tí ó lè ṣẹ̀ sí, pàápàá jùlọ àwa tí a bá ní ọmọ obìnrin. Rape kò ń ṣe gender thing tá bá sọ pé obìnrin nìkan ni wọ́n ń rape, wọ́n ń rape àwọn ọkùnrin náà. Gbogbo àwọn èèyàn tó bá nírò ọkàn búburú báyìí láti ṣe ìwà àbàjẹ́, kí wọ́n dẹ́kun ẹ̀, kó jọ nítorí Ọlọ́run. Orúkọ mi ni Ṣónẹ́yẹ Ọlámilékan. Àwọn èèyàn máa ń pè mí ní Ṣó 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 Ṣó.
You know, last week wọ́n san salary wa. Mo dẹ̀ kó everything, mo kó fọ́mọ yìí, ṣé o mọ̀ pé kò gbà lọ́wọ́ mi?
I came from the family of three, father, mother, èmi dẹ̀ ní àkọ́kọ́, mo ní àwọn àbúrò méjì ní ẹ̀yìn mi. Àní irú èèyàn wo ni Ṣónẹ́yẹ Ọlámilékan jẹ́? Ah, èèyàn ò lè sọ̀rọ̀ ẹ̀ àbí báwo lọ ṣe máa ń put ẹ̀. Mo ṣáà mọ̀ pé mo jẹ́ èèyàn tí ó nífẹ̀ẹ́ àwọn èèyàn gan. Mo dẹ̀ jẹ́ èèyàn tí ó kó àwọn èèyàn mọ́ra. Aside that, I don't think there is something I could say about that. Àwọn èèyàn ni ó yẹ kí wọ́n lè sọ pé irú èèyàn báyìí ni èmi jẹ́, èmi ò lè sọ irú èèyàn tèmi jẹ́ fúnra mi.
Ó ṣojú ẹ̀yìn ká. In case bàbá ikú má ní mi ìṣòro fún mi. So lórúkọ mi àti lórúkọ iléeṣẹ́ mi, mo assist ẹ pẹ̀lú ọtí yìí. Mo support career ẹ.
Congratulations.
Congratulations. Congratulations. Ẹ yà wá. Ẹ yà wá, yà wá.
My primary school education, mo lọ sí Emmanuel Nursery and Primary School, wà ní Lasamaja, l'Ékòó níbí báyìí. Secondary school mi, mo lọ sí Community Secondary School, Works Yard. Ìyẹn náà wà ní Lasa. So, àti mo ṣe tán, mo lọ sí Lagos State Polytechnic fún OND mi, mo lọ study computer science. And then mo dẹ̀ lọ fún HND mi náà, same Lagos State Polytechnic, computer science.
Máa bẹ́ẹ̀ wọ. Máa bẹ́ẹ̀ kúrú, máa bẹ́ẹ̀ dọ̀gbà níbí.
Kí ló ṣẹlẹ̀ náà?
Àbọ̀wọ́ náà gbà mí, gbà mí.
Ìyá Àbíkẹ́.
Bí a ṣe máa ń sọ pé true talent never dies. Kí tó yà wọ iṣẹ́ tíátà, mo ti wà ní company kan tí mo ń ṣe iṣẹ́ as head of marketing and graphics, one reputable company ní Lagos State. But at the end of the day, mo kàn discover pé iṣẹ́ kan náà là ń ṣe every day for like 7 straight years. Màá dé office ní 8 and màá close in 5. Mo dẹ̀ mọ̀ pé mi ò ń ṣe irú èèyàn báyẹn. I needed to do something more. I needed to go for what I really, really like, which is acting. So ìgbà tí àsìkò yẹn dẹ̀ dé, mo resign níbi tí mo ti ń ṣiṣẹ́ and I pursued the career till this moment. So bó ṣe jẹ́ nìyẹn. Ọjọ́ kan náà ni mo jí, ọjọ́ kan ni mo decide pé iṣẹ́ tí mo ń ṣe mi really like ẹ̀ mọ̀, pé mo fẹ́ face nǹkan tí mo really like. Inú mi dẹ̀ dùn pé mo take a decision nìyẹn because I'm happy with what I do right now.
Ẹ kí ló tún ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀ láàárọ̀, Ìyá Àbíkẹ́? Máa take it easy díẹ̀ díẹ̀ náà, tó bá ti dọ̀rọ̀ owó, máa take it easy pẹ̀lú ọmọkùnrin náà, ẹ níta gbangba.
Nígbà tí mo decide pé mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe fíìmù, mo ní ọ̀rẹ́ tí ó wà nínú fíìmù already. So orúkọ ẹ̀ jẹ́ Tókunbọ̀ Awoga. So òun ló really introduce mi sí industry. So as time goes on, mo bẹ̀rẹ̀ sí ní meet àwọn èèyàn, meet àwọn èèyàn, meet àwọn èèyàn, meet àwọn èèyàn títí dé nsìn.
Máa lọ ní 10,000 ní kó máa dápò mi. 10,000 pọ̀.
Iṣẹ́ wa ṣe but on one condition. Kò ní fọwọ́ kan kankan, wàá kàn ṣe straight.
Lórí 10,000 ló ń gbé mi condition.
Kò sí nǹkan tó really le ń bẹ̀. Number one thing ni pé gbogbo nǹkan téèyàn bá fẹ́ ṣe, kéèyàn fi sí àdúrà and all that. Kí tó di pé mo gbé ìgbésẹ̀ pé mo fẹ́ fi ibi tí mo ti ń ṣiṣẹ́ lẹ̀, ó jẹ́ nǹkan tí mo béèrè lọ́wọ́ Ọlọ́run mi, tí mo dẹ̀ rí pé Ọlọ́run lọ́wọ́ sí nǹkan tí mo ń ṣe. Secondly ni pé nígbà tí mo join movie industry, kò ń ṣe pé mo bẹ̀rẹ̀ sí ní produce immediately.
Mi náà ń kọ́ àwọn nǹkan kan, àwọn kejì and all that, láti lè jẹ́ kí n lè ní experience nípa movie. And when the time was right, I produced my movie. So that was the process. You have to learn first. Àwọn Yorùbá náà dẹ̀ máa ń sọ pé kí èèyàn tó rìn, ó máa kọ́kọ́ rá náà. So mo kọ́kọ́ rá. Nígbà tí mo rá, nígbà tí mo dẹ̀ rí pé mo lè ṣe kíní yìí, ló jẹ́ kí n máa bẹ̀rẹ̀ sí ní produce movie.
Báyìí, ṣé wọ́n ló ní ọbẹ̀ ni? Wọ́n ló lẹ́ja ni?
Wọ́n ló sanwó ẹ̀.
Wọ́n ló sanwó? Owó tó sọ oṣù wo ló sọ? Owó 500 ló sọ.
Ní ìdí iṣẹ́ movie industry, àwọn a lot of challenges wà. First and foremost, ibi tí challenges wà ni pé kò easy àti máa produce iṣẹ́. Ìyẹn àkọ́kọ́. Kò easy, story ò ń ṣe, kò easy àti yàṣẹ́ tí àwọn èèyàn máa really like. So major challenges tí mo dojúkọ ni pé bóyá kí n produce iṣẹ́ and kí owó yẹn má tètè wọlé, but à ń dúpẹ́ pé ó ń wọlé. But aside that, mi really rí ìdojúkọ kankan, mi really rí ìdojúkọ kankan. But the only challenge I have is, tá bá ní pé kéèyàn sọ̀rọ̀ challenge téèyàn ní, bóyá èèyàn ń produce movie, kò tètè rówó ẹ̀ padà. That's us, that's just it.
Ló mọ ẹ̀ tó ń gbọ́ mi ní kò. Owó rere, aṣọ rere, bí bastard.
Kò sí èèyàn tí mi wò lójú, nítorí pé gbogbo èèyàn tí èèyàn bá ti bá nínú iṣẹ́ yìí tó ṣíwájú èèyàn, ọ̀gá èèyàn ni wọ́n. So everybody pátápátá ló máa ń inspire me. Kò sí èèyàn kan náà nínú movie industry tí ò inspire me, because mo máa ń wo movies gan. Tí bá rí ẹni yìí, mo máa tap lọ́dọ̀ ẹ̀. Tí mo bá rí ẹlòmíì, mo máa tap lọ́dọ̀ ẹ̀. So naturally, kò ń ṣe nǹkan téèyàn máa dárúkọ pé, ah, bóyá èèyàn bá igbó. Everybody pátápátá, everybody pátápátá, because àgbà ò kan ọgbọ́n orí. So everybody pátápátá tó wà ní movie industry ló ń inspire me. Tí kí tó wọ movie industry, kò sí èèyàn tí mo máa rí, tí máa rí lórí screen tí mi ní really like nǹkan tí wọ́n ń ṣe. So everybody inspires me, everybody.
Ṣé wọn kọ́ ní olójú kòkòrò ni ẹ? Ó lè máa lójú kòkòrò láti kékeré. Wọ́n máa ti máa sọ pé kò stop, kò stop. Ọlọ́run yọ̀ ìyá rẹ̀. Ó yá, léwu.
Ó yá, àjọṣe rẹ̀. Máa gbàdúrà. Máa gbàdúrà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Movement, move, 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 move.
Mo ti bá tá bá wò pé ok, nígbà téèyàn ń dàgbà, ṣàṣà ní èèyàn tí mi tí sábà bá ṣiṣẹ́ ní gbogbo àwọn tí mo wo nígbà tí mo dàgbà, but kò ń ṣe gbogbo wọn náà, because nígbà tá à ń dàgbà, àmọ́ àwọn films kan tá à ń wo, ẹlòmíì nínú wọn ó ti ṣaláìsí, ẹlòmíì nínú wọn ò sábà ṣiṣẹ́. But according to what I am trying to do right now, mo ń try àti produce next job mi, which is Ọba Bí Ọlọ́run. So àwọn tí mò ń wò nígbà yẹn, mo fẹ́ bá wọn ṣiṣẹ́, let me put it that way. So yàtọ̀ sáwọn yìí tí mi ti bá ṣiṣẹ́ tẹ́lẹ̀, mo fẹ́ bá wọn ṣiṣẹ́, but mo ti bá àwọn kan ṣiṣẹ́ and àwọn kan wà tó jẹ́ pé mi ò láǹfààní àti ẹ̀ ti rí wọn, because ẹlòmíì wọn ti filẹ̀ ṣe aṣọ bora. Kí Ọlọ́run tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Well done. Ó ti ẹ̀dá tí mo bẹ́yìn méjèèjì báyìí. So orí burúkú táyìn méjèèjì ń ṣe rè. Kí ni ta ni kọ́ ní sùúrù? Ìjà àná ó ti dùn mẹ́rọ̀kọ yín lẹ́nu àbí? Ó ti dùn mọ́ ẹ má wọrí orí èmi ló máa dópin èmi.
Òkìkí jẹ́ nǹkan tí èèyàn máa ń ṣiṣẹ́ fún. Òkìkí jẹ́ nǹkan tí èèyàn máa ń ní tó máa fi di pé tí èèyàn kan bá wọ àárín igba èèyàn, wọ́n máa dá mọ̀. Òkìkí ò ń ṣe nǹkan tí gbogbo èèyàn tó wà lágbàáyé ní. It is either you work for it or àjogúnbá. Èèyàn máa ń jogúnbá òkìkí náà nígbà míì tó jẹ́ pé òkìkí bàbá máa ń ran ọmọ. Ṣé ti understand nǹkan tí mi ń sọ? Tàbí èèyàn ṣe nǹkan, for example nsìn, àwọn èèyàn tó, for example, àwọn èèyàn tó ń ṣe fíìmù, wọ́n máa ń nókìkí, especially tó bá ti ń ṣe fíìmù tó jẹ́ pé gba ojú ń wò wọ́n. Òkìkí ń gbà míì, téèyàn bá ṣe nǹkan tó láàmìlaka, èèyàn náà máa ń nókìkí. For example nsìn, ẹni tó ní Facebook, Mark Zuckerberg.
Olókìkí káàkiri àgbáláyé, kò ń ṣe pé ó ń ṣe fíìmù àbí ó wà nítorí entertainment, torí ó ṣe nǹkan tó láàmìlaka. So òkìkí jẹ́ nǹkan tó máa ń wà lára èèyàn tó máa fi dayọ̀ láàrin, tó téèyàn yẹn máa fi ń dayọ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nínú àwùjọ, tó máa ní a ó mọ̀ ni èèyàn báyìí ni, a ó mọ̀ ni èèyàn báyìí ni. So nǹkan tó ń jókìkí lọ́dọ̀ tèmi nìyẹn o.
Àbọ̀ olórí burúkú ni mo dẹ̀ ń pè lórí olórí burúkú ni ẹ̀ ló tún bá o tún bá.
Guys, stop it! Stop it! Stop it! Stop it!
The best way to manage fame ni pé kéèyàn má rí ara ẹ̀. Àdúrà míì táwọn èèyàn máa ń gbà ní pé àwọn tó lókìkí ni pé ìwọ náà má jẹ́ kí n máa ríra mi, because ẹni tó bá ti ń ríra ẹ̀ ló máa ń ní ìgbéraga. Ẹni tó bá ti ń ríra ẹ̀ ló máa mọ̀ pé èèyàn kan ò tó òun. Ẹni tó bá ti ń ríra ẹ̀ ló máa mọ̀ pé òun lówó jẹ́ èèyàn kan lọ. So the best way to manage fame tá à ń pè ní òkìkí ni pé kọ́lọ́run má jẹ́ kéèyàn ríra ẹ̀, kéèyàn dẹ̀ máa fi àdúrà jagun.
Ọ̀gá, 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 ọ̀gá ní sùúrù, ọ̀gá, ọ̀gá, ọ̀gá.
Mo ti ran àwọn èèyàn lọ́wọ́ gidi gan. Ìdí ni pé mo máa ń rí message, àwọn èèyàn máa ń pè mí, àwọn fẹ́ join ní movie industry, àwọn fẹ́ join movie industry. Bí èmi dẹ̀ ṣe wà báyìí, èmi ò tí ì ní school, mi ì tí ì ní any school of performing arts because actor ni mi. So mo máa ń refer àwọn èèyàn pé okay, ẹ lọ bẹ́ẹ̀ ní báyìí, ẹ lọ join ní school àwọn ẹni báyìí, ẹ lọ join ní forum àwọn ẹni báyìí, wọ́n á ràn yín lọ́wọ́. Àtìgbà tí mo dẹ̀ ti ń ṣe náà, bí mo ṣe ń ṣe nìyẹn. So mi kò mọ orúkọ àwọn èèyàn bẹ́ẹ̀. Ọlọ́run ń lò mí láti lè ran àwọn èèyàn lọ́wọ́, láti lè achieve goal wọn and for their dreams to come true. Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní mò ń po Ọba Bí Ọlọ́run pọ̀ lọ́wọ́ báyìí. Movie mi tí a máa bẹ̀rẹ̀ ní July, a máa bẹ̀rẹ̀ sí ní yà láti July lọ. Orúkọ ẹ̀, àkọlé ẹ̀ ní Ọba Bí Ọlọ́run.
Mo ti pe orúkọ yín, ẹ̀ dáhùn ni mo ṣe wo pé kí n wọlé kí n lè sọ fún yín, ẹ má bínú.
Lóòótọ́ ẹrú ni ẹ, tó bá lè ro ẹni ṣe ẹrú yẹ kó tiẹ̀ lè fi tọmọ jẹ. Kí ló ṣe ọkọ̀ já wọnú orí ẹ dàrú ni?
Message tí mo ní fáwọn ará ilé, gbogbo interview tí mo máa ń ṣe náà ni mo ti máa ń sọ. Kò sí nǹkan méjì tí máa ń sọ fáwọn èèyàn ju pé ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa lọ. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa bí ìgbà tó jẹ́ pé ọmọ ìyá ni wá. Torí pé ibi tí ìfẹ́ bá wà lòun gbogbo ń wà. Ibi tí ìfẹ́ bá wà lówó wà. Ibi tí ìfẹ́ wà òun lọmọ ń bẹ. Ibi tí ìfẹ́ bá wà làlàáfíà ń jọba. Ibi tí ìfẹ́ bá wà náà la àti ní rógun rape. Ibi tí ìfẹ́ bá wà la ní ronú, because COVID-19, the coronavirus, is a man-made virus. Ibi tí ìfẹ́ bá wà ní ènìyàn kan ò ní sọ pé àbáwọn organization pé káwọn try àti reduce the population àwọn èèyàn. Ibi tí ìfẹ́ bá wà ní òṣogun. Ibi tí ìfẹ́ bá wà ní òsọtẹ̀. Ibi tí ìfẹ́ bá wà ní àlàáfíà àti àìkúbalẹ̀ ọ̀rọ̀ ìjọba. So my advice for people at home is, please, let's keep loving one another. If you want to be an actor, it is something that you can accomplish. Just work towards it and never give up. If you want to be an actress, the same thing. Ọlọ́run kọ́ wa, just don't give up.
Ẹ wá jáde kẹ kó sì dànù, wá jókòó. Tí ìyá bá lòdì ọmọ agbélé.
Ìjọ ṣé mi àti yín níjà?
Èmi gan ọmọ yín rí tẹ́lẹ̀. Ìjà òṣì wo ni mo fẹ́ bá irú ìwọ yìí, ìjà wo ni mo fẹ́ bá ìjà àwọn ọmọ yín rí ni.